Yẹn ló ń sọ bẹ́ẹ̀ pé ìwọ ọ̀jọ̀gbọ́n tí mo pè yìí, fún mi ní àpẹẹrẹ èèyàn kan tó ṣe pé kò ní ìfarabalẹ̀ rárá, ó máa ń kánjú, kì í wòye sí ní tó lè jẹ́ àtúbọ̀tán tóun fẹ́ ṣe, á ti ṣe tán kó tó ronú, kì í ronú kó tó hùwà. Fún mi lápẹẹrẹ irú ẹ̀. Qala al-failasuf, filọ́sọ́fà yìí, àáfà àgbà yìí, ó wá ń dá ọba yìí lóhùn. Ó ní ìnáwó ó ríru ọba bẹ́ẹ̀, man lam yakun fi amrihi mutathabbitan, ọba tó ṣe pé òun tiẹ̀ kò kí máa ń wòye sí nǹkan dáadáa kó fìdí ọ̀rọ̀ múlẹ̀ kó tó gbégbèsè. Onírú ẹni tó bá rí bẹ́ẹ̀, lam yazal nadiman, kò ní yẹ̀, kò ní gbò lẹ́ni tí ó máa kábàámọ̀ lórí gbogbo ìgbésẹ̀ tó bá gbé. Ó ní àáfàá yìí wá ń sọ fọba pé wàyẹ̀sí ọ̀rọ̀ amúrọ́hù wàyẹ̀sí ọ̀rọ̀ amúrúhu ìlànà sọ̀rọ̀ ilayhi nasik fi qatl ibn Ars. Ó lọ́rọ̀ ẹ̀, filọ́sọ́fà yìí ló ń sọ bẹ́ẹ̀ fọba o. Ó lọ́rọ̀ ẹni yẹn á wá dà gẹ́gẹ́ bí ẹni tó ṣe wípé ó pa mùsù ẹ̀, á dà gẹ́gẹ́ bí àáfàá tó pa mùsù rẹ̀, á dà gẹ́gẹ́ bí àáfàá tó pa mùsù rẹ̀. Ọba yìí wá bi léèrè, qala al-malik, ọba wá bi léèrè pé wa kayfa kana dhalik, báwo nìyẹn ṣe ṣẹlẹ̀? Àáfàá ó pa mùsù rẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni, ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀ fún mi kó o sì sọ ohun tó ní í ṣe pẹ̀lú ìbéèrè tí mo bi ẹ́ léèrè. Qala al-failasuf, àáfàá àgbà yìí ó wá ń dá ìyẹn onímọ̀ àgbà tó bá rán ni sí, ó wá ń dọ́ba lóhùn. Ó ní ananasikan minan nisaki kana bi ard Jurjan. Ó ní àáfàá kan nú àwọn àáfàá àgbà ní ìlú kan tá à ń pè ní Jurjan, pé àáfàá yìí kanat lahu mura'atun jamila, ó ní ìyàwó kan tó rẹwà dáadáa. Fàmákàsá zamanan, àwọn méjèèjì wọ́n wá jọ bára wọn gbé láìmọye ọdún. Lam yarzuqa waladan, Ọlọ́run ò bọ́n lọ́mọ. Àwọn méjèèjì ò bímọ, ọkọ àtìyàwó, àáfàá àtìyàwó ẹ̀, wọn bímọ. Thumma, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún, hamalat minhu ba'da al-iyas, arábìnrin yìí wá lóyún. Fasarratil mar'a wasarra nas bidhalik, àti ìyàwó àtàfà àtòjọkọ, inú àwọn méjèèjì dùn pẹ̀lú orí tọ́lọ́mbà àlekí ọlá ṣe fún wọn. Fahamidallaha ta'ala, ẹ̀rí àáfà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ó ṣeun. Wasalahu an yakuna alhamdu dhakaran, ó wá ní òun tó ń béèrè lọ́wọ́ ọwọ́ Ọlọ́run bó ṣe fóun lóyún yìí o, ní tóun fẹ́ ni kí oyún yìí kó jọ ọkùnrin, ọkùnrin lòun fẹ́ kó fi bí. Wa qala li zawjatihi, ó wá sọ fún ìyàwó ẹ̀ pé abshiri, ìwọ ìyàwó mi, máa dunnú, fọkùnrin balẹ̀. Fa inni arju an yakuna gulaman, mò ń ro kan pé kọ́mọ yìí jọkùnrin. Lana fi imanafi wa qurrata ayun, tọmọ yìí bá jọkùnrin yóò ṣe wá láǹfààní, á dẹ̀ jẹ́ ìtutù ojú fún wa. Bóun bá wá bímọ yìí tó jọkùnrin tán, akhtaru lahu ahsanal asma, òun ó sọ ní orúkọ tó dáa. Wàhádùrú lahu sáà ìrọ̀lẹ́ òdàbà, gbogbo àwọn àfáà tí wọ́n ń bẹ́ ń lu yìí lòun á pè síbẹ̀ kí wọ́n bóun sọ súnà ọmọ. Faqalatil mar'a, ìyàwó ẹ̀ wá ń sọ fún pé ma yahmiluka ayyuha ar-rajul, kí ló ń ṣe wọ arákùnrin yìí, ala an tatakallama bima la tadri ayakunu am la, kó o máa sọ tó mọ̀ bóyá yóò rí bẹ́ẹ̀ àbí yóò ní rí bẹ́ẹ̀. Mo lóyún ni ò tí mọ̀ bí n bì ní bí bí ọkùnrin ní ọjà bóbìnrin mọ̀, kí ló dé tó ń sọ gbogbo tó ń sọ yìí? Wa man fa'ala dhalik, ẹni tó bá ṣerú tó ṣe yìí, asabahuma asaba nasik alladhi araqa ala rasi saman wal asal, ẹni tó ṣẹlẹ̀ sáàfáà míì tó ṣe wípé ó da òróró àtọyìnlé rẹ̀ lórí, òun ló máa ṣẹlẹ̀ sí ẹ. Ọkọ ẹ wá bi léèrè pé wa kayfa kana dhalik, báwo nìyẹn ṣe ṣẹlẹ̀? Ìtàn ti wọnú tàn, à ń bá kan bọ̀. Ìyàwó náà tún ti fẹ́ fọ̀rọ̀ wí ọ̀rọ̀ fún ọkọ ẹ̀. Ẹ má sọnù, ẹ má bá lọ, ẹ rí ibi tá a gúnlẹ̀ sí. Ẹ rí kọ́ọ̀làt, ìyàwó yìí wá ń sọ fọ́kọ ẹ̀ pé anana sikan kana yajri alayhi min bayti rajulin tajir fi kulli yawmin razaqa mina saman wal asal. Ó ní arákùnrin kan bẹ, ó ń gbé ní ibì kan. Arákùnrin yìí ó jẹ́ ní tọ́lọ́wọ́n bá àlekè ọlá máa rọ̀ lọ́rọ̀ tí máa bò láṣìírí níbi ká ta òróró àti ká ta oyin.
Wàkánà ya'milu minhu quta wa hajata. Inú oyin àtòróró tó ń ta yìí, ibẹ̀ ló ti máa ń gbọ́ bùkátà ẹ̀. Wa yarfa'ul baqi. Bó bá kiri lọ tó kiri bọ̀, á wá gbé yìí tó kù sí òkè. Wa yaj'alu fi jurra. Ó máa ń dà sínú glass, bí ká sọ pé show glass tí wọ́n fi máa ń kiri pop-off yẹn, inú ẹ̀ ló máa ń da oyin àti òróró sí sínú glass ọ̀tọ̀ọ̀tọ̀, yóò á gbé kọ́ sí òkè. Fàyọ̀ alikuha fi wátàdín min nahiyatil bait. Á wá fi kọ́ sí ara àgànná inú ilé níbi èso kan tó ti kàn mára ògiri, á fi oyin yẹn kọ́ bẹ̀ àti òróró. Hatamtala at a máa wá dà síbẹ̀. Tó bá tún ti gbé oyin dé, á dà sínú gíláàsì yẹn títí tá a fi kún. Tó bá kún ló máa ń kiri ẹ lọ. Tó bá takù láàbọ̀, kì í kiri ọjà àbọ̀. Á make sure pé òun rà sí kó kúnnú show glass dáadáa. So ó ní fàbáyé nàmà nọ́ọ̀sì gíláàtà ìyá òun. Lọ́jọ́ kan, arákùnrin tó ń ta oyin, tó ń ta òróró yìí, mustalikuna ladahari, ó wá jókòó, ó fi ẹ̀yìn ti ìgànná, bíi ká sọ pé kéèyàn jókòó lórí àga àgbàntara kó wá fẹ̀yìn ti ìgànná. Wọn ló fẹ̀yìn ti ìgànná. Ó ní wàlẹ̀ nǹkan zata fìyẹ́dì. Ó sì mú ẹ̀yìn pọ̀pá, ó mú pọ̀pá lọ́wọ́, bíi ọ̀pá táwọn Fúlàní tó fi máa da ẹran yẹn, bíi pé àgbàlagbà lòun náà á máa tẹ̀pá, ó mú ọ̀pá yẹn lọ́wọ́. Ó ní wàlìjó rọ́tún mọ́ alákọ̀tún fọkọ̀rọ̀ àsì. Ntó sì ń tà yìí, ntó ń tà yìí, ìyẹn oyin àtòróró yẹn, níbi tó wà, ibi ìgànná tó fẹ̀yìn tì, yóò máa wò lókè báyìí. Ibi tí kinní yẹn wà lára gànná, bó ṣe fẹ̀yìn tì yẹn, ó ń wò ní òkè. Bó ṣe wá ń wò lókè yẹn, tòfákìr fẹ́gẹ̀lá ìsámánì asal. Ó ní ah, kó kàn dọ̀la tilẹ̀ fẹ́ mọ́ ni, kọ́ máa wá wá oyin ní gbogbo ayé, kẹ́nìkan kan mọ̀ ní kó ṣe pé òun nìkan ló ní. Kọ́ máa wá òróró ní gbogbo ayé, kẹ́nìkan kan mọ̀ ní kó ṣe pé òun nìkan ló ní, kó wá wọ́n tayọ àlà. Ó ní fàkọ́ọ̀lù, tó bá rí bẹ́ẹ̀, sàbíkùn máa fi hadhil jurra bi dinar. Ó ní n tó wà nínú gíláàsì yìí, òróró àtọyìn yìí, òun ó ta ní owó tó pọ̀ gan. Bọ́n bá ta lówó tó pọ̀ tán, wàá sẹ́rí bí yẹn aṣara hands. Òun á wá fi lọ ra òrúkọ 10. Owó tó ń bá ta, òun ó fi ra òrúkọ 10. Fàyàbálìn, ó ní fàyàbálìn náà wàyàlídìnnà fi kulli khamsata ashhur batna. Ó ní òun mọ̀ pé bóun bá ra òrúkọ bíi 10, kò gbọ́dọ̀ ju bíi oṣù márùn márùn lọ. Àwọn òrúkọ yẹn wọ́n mọ̀ bímọ léra wọn. Wàlámù tálíbùsọ̀ ilà kọ́lé làtà tẹ̀síìrò gádàmánì kẹsìrọ̀. Ó ní kò lè pọ̀, kò ní pẹ́ nígbà tí wọ́n bá ń bímọ léra wọn,
tóun ó fi ní orúkọ tó pọ̀ gan-an. Ìdá wàládà tàwọládùá, nígbà táwọn àrọ́mọdọ́mọ orúkọ náà bá tún bímọ,
ọmọ ti pọ̀ rẹ́rẹ́rẹ́. Thumma arza ala hadha nawi li khamsi sinin fawajada dhalika aktharu min 400 anz.
Ó ní bóun bá wá fi ilẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ń pamọ́ lọ, pamọ́ lọ, pamọ́ lọ, pamọ́ lọ,
lódìdí bí ọdún 5 tóun fi ilẹ̀,
àwọn orúkọ yẹn wọ́n ti gbọ́dọ̀ tó bíi 400
tóun ó ti ní. Fakọ́ọ̀lù, bó bá wá rí bẹ́ẹ̀, ana ashtari biha mi'a min al-baqar. Òun á lọ fi ra màálù 100,
òun á ta 100 ẹ̀yìn orúkọ,
òun á fi ra màálù 100.
Ó ní òun á ta 400 orúkọ, òun á fi ra 100 kan
màálù. Ó ní bíkólé arba àti thawran aw baqara.
Mẹ́rin, òun á máa fi mẹ́rin ra màálù kan,
bóyá abo ni àbákọ. Ó ní wà ashtara ardan wa badran.
Owó yẹn ò gbọdọ̀ tán, odidi 400 òun ò gbọdọ̀ ná tán, òun kàn ń sọ ohun tóun wí tẹ́lẹ̀ ni. Owó tó kù,
òun fi ra ilẹ̀ tó pọ̀ gan,
òun ó sì ra tóun ó gbìn sí.
Wàstájìrò
akérò, òun ó gba àwọn alágbàṣe
tí wọ́n máa bóun dáko.
Wà á sọ̀rọ̀ àwọn alàfẹ́rọ̀, òun ó kó èrè tó pọ̀ gan
lórí oko yẹn. Wà àǹtàfẹ́ bí albani wal iná wà nàta ìjọ. Ó ní lẹ́yìn náà,
àwọn nǹkan tí àwọn màálù tóun rà yẹn, àwọn wàrà rẹ̀ wọ́n tó máa fún owó nìyẹn náà lọ́tọ̀,
tó wọn máa rówó ń bẹ̀rẹ̀ rẹ̀rẹ̀rẹ̀. Falata àti ala khamsi sinin illa waqad asabtu mina zari malan kathira. Ó ní kò lè pẹ́ náà,
láàrin bí ọdún 5,
òun gbọ́dọ̀ ti rí èrè tó pọ̀ gan lórí oko tóun bá dá.
Fa abne baitan fakhira, òun á wá kọ́ ilé kan tó dáa tó ṣe pé nílùú àwọn bí wọ́n bá débẹ̀
kò ní sílé tí ọ̀dà tó.
Wàstẹ́rì ìmọ̀ àná wà abidan, òun ò gbọ́dọ̀ wà báyìí lásán, òun ó ra ẹrúkùnrin àtẹrúbìnrin tóun ó ní àwọn ẹrú rẹ́rẹ́rẹ́.
Ó ní wàtàzáwájú muratan saliha jamila,
òun á wá tún fẹ́ bìnrin tó dáa
tó sì rẹwà dáadáa. Thumma Táàtì bọ̀gọ̀lámi sàrí yìí nàjì yìí, òun mọ̀ pé kò ní pẹ́, ọmọbìnrin yẹn gbọ́dọ̀ lóyún, bí ó bá sì bímọ, ọmọ tó dáa ní òbí. Ó ní wà aṣáàdùn aléhi fìdálẹ̀, ó ní wà àkítàrú lahu ahsan asma fa ìdá tarara adaptuhu. Ó lọ́mọ yẹn, òun ó fún lórúkọ tó dáa. Bọ́mọ yẹn bá ti ń dàgbà, òun ọmọ kọ́ lẹ́kọ̀ọ́. Wà àsáǹtù tàdíbì, ẹ̀kọ́ tó sì da lòun kọ́. Wà aṣáàdùn alẹ́ ìfìdálì, òun á lé mọ́ níbi ẹ̀kọ́, torí kọ́ ọmọ tóun tó rú òun bá bí ládùúgbò bóun ṣe lówó tó yìí, kò gbọ́dọ̀ mọ́ lẹ́kọ̀ọ́. Ó ní fa ẹ̀yẹ kìbalù mi nì, bọ́mọ yẹn bá gbọ́ràn sóun lẹ́nu, inú òun ó dùn pọ̀ gan. Wá ìlà bó bá kọ̀ tó lóun ò ní gbọ́, dọ̀rọ̀ tó bì á dé lọ́n káàzà, ọ̀pá tí ń bẹ lọ́wọ́ òun yìí lòun ó fi nà. Wà aṣáàrọ̀ bìyẹ́ di ìlàlùjọ rọ fàkàsára fasala má kànáà fi àlà wajhihi. Ọ̀pá tí ń bẹ lọ́wọ́ ẹ̀, ó kàn demonstrate bí òun ṣe máa na ọmọ yẹn ni pé ọ̀pá yìí máa kàn fi na ọmọ yẹn báyìí. Ó kàn fi ọ̀pá gún oyin àtòróró tí ń bẹ lórí ẹ̀ ní gbogbo ẹ̀ bá dàlé lórí. Ó ní gbogbo ẹ̀ bá dàlé lórí. Thumma, lẹ́yìn wá àgbà náà, ó ní ìyàwó wa ń sọ fọ́kọ ẹ̀ pé wa innama darabtu laka hadhal masal, ẹni tí mo sọ fún ẹ yìí, mo kàn mú wá ní o, likay la ta'jal bi dhikri ma la yanbaghi dhikru, kó má bàa máa kánjú sọ ntí tí ò tí ì ṣẹlẹ̀, kó má máa ronú pọ̀ lórí ẹ̀. Wà má la tadri ayasihu am lam yasih, ẹn tó mọ̀ bóyá yóò rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀. Fata'adha nasik bima hakat zawjatu. Ẹ̀yìn ọ̀rọ̀ tí wáàsí tíyàwó ṣe fún ọkọ, ó gbà á gẹ́gẹ́ bí wáàsí, ó sì mú lò. Ìyẹn tán bẹ́ẹ̀, èyí tá à ń bá bọ̀ tẹ́lẹ̀ fẹ́ continue. Thumma, ó lẹ́yìn wá gbà náà, innal mar'ata waladat gulaman jamilan, ìyàwó tó lóyún, ó bímọ ọkùnrin. Fafaraha bí abuhu, inú bàbá ọmọ dùn sí pé n tóun fẹ́ lọ́lọ́ ń ṣe. Wà ba'da ayyam, lẹ́yìn ọjọ́ díẹ̀, hánà làhá àǹtàtàtọ̀ har, ó tásìkò kí ìyàwó kó ṣe ìmọ́ra níbi ẹ̀jẹ̀ ọmọ. Faqalat imratu li nasik, ìyàwó wa sọ fọ́kọ pé uq'ud indabnik, jókòó sẹ́gbẹ̀ẹ́ ọmọ rẹ o, dúró tọmọ rẹ o, hatta adhhab ila al-hammam faghtasil wa'ud, kóun lọ léèwẹ̀ lọ wẹ̀, kóun fi dé mójútó ọmọ yìí. Thumma innaha intaqalat ila al-hammam, ọkọ bá bọ̀ bẹtúrúmù lọ lọ wẹ̀. Wa khalafat zawjaha wal gulam, ó wá fi àti ọkọ àtọmọ, ó fi wọ́n lẹ̀. Kò wá pẹ́ díẹ̀ tí ìyàwó lọ bẹtúrúmù, ja'ahu rasulul malik yastad'ihi walam yajid man yaqifu inda ibnihi ghayra ibn ars dajin inda. Ó wá wò lọ wò bọ̀, ọba dé, ọba wa rán ni sí àáfà ipe kó wá láàfin. Ńgbà bá rán ni sí pé kó wá láàfin, ó wá wò pé ha, ọmọ òun lélẹ́yìí, òun tóun ò bímọ rí, ṣé wọn wà fọmọ́ lẹ̀ ni àbọ̀bá ni kò ń lọ dá lóhùn. Ẹ̀yìn Yorùbá sọ wípé ọba rán ní iṣẹ́, odò ọba kún, iṣẹ́ ọba ò ṣe mọ̀jẹ̀, odò ọba ò ṣe é ti ọrùn bọ̀ tó. Lọkùnrin bá dìde ńlẹ̀, ó wá lọ ọ̀dọ̀ ọba. Nígbà tí ń lọ, ó wò pé ta lòun ó fi ọmọ ṣọ́ mùsù tó wà lọ́dọ̀ ẹ̀ títí ń sìn láì mọye ọdún kó tó bímọ. Mùsù yẹn, ó ti tírèèni ẹ̀ dáadáa. Ó ní ìwọ mùsù yìí, dúró ti ọmọ yìí kí n fi lọ sọ́dọ̀ kábíyèsí tó pè mí, kí n fi dé. Ńgbò lọ, ó lọ tán, kò ju bí ìṣẹ́jú kan lọ, ejò dúdú ńlá kan bá yọ látara àgànná. Bẹ́jọ yìí ṣe yọ látara àgànná, mùsù wá rí ejò, mùsù yẹn wá bẹ́ mọ́ ejò yẹn. Bó ṣe bẹ́ mọ́, ó pa ejò. Inú ẹ̀ wá dùn pé yes, n tó fẹ́ ṣe ọmọ ọ̀gá àwọn léṣe, òun ti pa. Mùsù wá lọ síbi ẹnu ọ̀nà, ó dúró ń bẹ̀ láti lè fún ọ̀gá ẹ̀ nírò dùnú iṣẹ́ eré tó ń ṣe ńgbà tí ò sí ń lé. Ńgbà tá a fa àtọ́jọ́ gàrí ó fi wọlé, ó bá lẹ́nu ọ̀nà. Ńgbà bá lẹ́nu ọ̀nà, ó wá rí gbogbo ẹnu ẹ̀, ìmtálà àfàmùhù mìndàmìhà gbà ẹ̀jẹ̀ ní bẹ lẹ́nu ejò yìí. Thumma jaa nasik wa fataha albab fatalaqa ibn ars kalmubashir lahu bima sana min qatl alhayya falamma ra'ahu mulawwathan bidam wa huwa mad'ur. Bó ṣe rí ejò tí ẹ̀jẹ̀ ń bẹ lẹ́nu ẹ̀ báyìí, ah, tọrọ bó ṣe rí mùsù.
Bó ṣe rí mùsùn lẹ́nu ọ̀nà tó yẹ ẹ̀yìn, ẹ̀jẹ̀ ń bẹ lẹ́nu ẹ̀, tọ́ra akílùú làákàyè ẹ̀ bá fò lọ. Wàdọ́nà anáwó kọ́ni kánà kọ́ wàlàdà, ó rò kó ti pa ọmọ òun. Wàlámù yàtàsábàtì fi amúrìhì, kò wádìí dáadáa kó fìdí ọ̀rọ̀ múlẹ̀. Wàlámù yàtúrù fi, kò sì ní làákà ìkòrónú. Àtàyàn àlámà haqiqatal hal, kó fi mọ tó ṣẹlẹ̀ gangan gan. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ kan náà? Wàdọ̀rọ̀bà òun bí nǹkan ti kánà fi yẹ di àlà òmìnira sí fàmọ́ta. Ó kàn mú igi tí ń bẹ lọ́wọ́ ẹ̀ ni ló bá jàn mọ́ mùsùn lórí, mùsùn bá kú. Bí mùsùn ṣe kú, ó wá wọnú ilé. Ńgbà tí ó wọlé, rọ alugulamu sẹlíman hayyan, ó bá ọmọ ẹ̀ tọmọ wà láàyè tí nǹkan kan ò ṣe tó lálàáfíà. Wà indahu aswadun muqatta, ó sì bá ejò lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n ti pa. Ló wá rí i pé ẹn tóun ṣe yìí, aburú lòun ṣe. Ńgbà tó rí bẹ́ẹ̀, látọmọ àlẹ́ ara sí, ó fọwọ́ gbá orí ẹ̀. Wà kọ́ọ̀lù, ó wá ń sọ wípé láyìíta ní ìlànà arzuqu hadal walad, kí lòun ti ẹ̀ bímọ yìí gan fún, kó ti kó lọ́n ti fòun lẹ̀ báyìí kóun má bímọ. Wàlám agdar hadal gadar, kóun bá bímọ ni òun ò ní ṣerú àbòsí tó tó báyìí. Ìyàwó ẹ̀ bá wọlé. Ńgbà ìyàwó wọlé, ìyàwó bá bó ṣe ń ṣe, kí ló dé? Ó ṣàlàyé ní tó ṣẹlẹ̀ fún ìyàwó. Ìyàwó wa sọ fún pé hadi i samaratola ajala, sórí ní tó ṣẹlẹ̀ sí ẹ̀ yìí, ẹ̀yìn tí ó máa ṣẹlẹ̀ sí gbogbo èèyàn tí làákàyè wọn ò bá pé débi kí wọ́n láròjinlẹ̀, kí wọ́n wádìí nǹkan dáadáa kan tó gbégbèsè nìyẹn, wọ́n máa kábàámọ̀ níbi wọn náà ṣe kábàámọ̀. Ẹ̀ ń gbọ́dọ̀ wá jímọ̀ lẹ́nu ká tún ronú lọ lébi ti jẹ́ ẹjọ́. Àwọn àfáàní ìdá kúńtà fi hajati mursilan fa arsil hakiman wàlá tusihi. Bó o bá fẹ́ rán èèyàn ńṣẹ́ láyé, o jẹ́ aṣáájú, o fẹ́ rán èèyàn ńṣẹ́, o fẹ́ appoint èèyàn síbì kan láti máa gba ìmọ̀ràn lọ́wọ́ ẹ̀, arsil hakiman. Báwọn èèyàn ṣe á pọ̀ tó láyé yìí, bẹ́ẹ̀ ni ò sáwọn tó gbọ́n mọ́ ló fi jẹ́rú àwọn tẹ́yìn yàn nìyẹn. Báyé ṣe pọ̀ tó yìí, ọlọ́mọ kúrú làákàyè wa. Ẹ wá gbọ́, ẹni Ọlọ́run ọba fún lọ́gbọ́n àtòyé tí ó fi lòpò gẹ́gẹ́ bí aṣáájú, ntẹ́ fi kọ́kọ́ dàmọ̀ òun ni husnu ikhtishar al-mustashar. Kò ní lóye bá a ti máa yan àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ tí wọ́n jẹ́ alámọ̀ràn fún ni. Ẹ̀kọ́ àkọ́kọ́ tí ń bẹ nù tán yẹn nìyẹn. Ẹ jẹ́ àwọ̀ ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kejì, haqiqatul bala wal ikhtibar. Haqiqatul bala wal ikhtibar. Ẹ jẹ́ àlọ́mọ́ o, àdánwò ń bẹ, àmì wo sì wà. Ibi tá ẹ ti rí inú tán yẹn, ẹ wọ àwọn méjèèjì wọ́n fẹ́ra wọn. Fàmákàsá zamanan, àwọn méjèèjì ń bẹ láìmọye ọdún, lamyaruzu kọ́ wàlàdàn, tí wọn ò bímọ. Àdánwò ni. Ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo yejú àwa tá à ń bẹ láyé, ẹ jẹ́ á máa retí pé ọba àlekè ọlọ́ọ̀dán wa wò. Bá a bá wà wà nú àdánwò nírú bá a ṣe wà ń bẹ̀ báyìí, torí bá ń bẹ́nu àdánwò báyìí, kí lọ́ba mi ń bi wá léèrè? Ọba mi fi wá lọ́kàn balẹ̀ wípé kí n tó sọ ń tọ́lọ̀ ń wí. Ẹ̀yin ẹ wo, ẹ máa wo dáadáa o, ẹ wo dáadáa o. Kí n tó sọ ń tọ́lọ̀ ń wí nínú ìtàn yẹn fún rẹ̀, Ọlọ́run mọ́nà àbáyọ wà. Ọlọ́run ní thumma hamalat minhu ba'dal iyas fasarratil mar'atu fasarra nasik bidhalik. Ọlọ́run ní ìtàn yẹn sọ fún wa pé àwọn méjèèjì, àtàfà àtìyàwó ẹ̀, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún, Ọlọ́run padà bọ̀ wọ́n lọ́mọ, wọn lóyún. Àwọn méjèèjì tí wọ́n ti ń banújẹ́ tẹ́lẹ̀, fasarratil mar'a wasarra nasik, àwọn méjèèjì padà dunnú. Ẹ̀kọ́ títàn yẹn kọ́ wa nìyẹn pé gbogbo ń tà ń pè ní àdánwò láyé, bó ṣe wù kó le tó, bẹ́ẹ̀ bá ṣe sùúrù fún ọjọ́ pípẹ́, ó lè pẹ́ o, ṣùgbọ́n lọ́wọ́ ó mọ̀nà àbáyọ wá tẹ́ padà dunnú kan yìí. Ẹ wo nǹkan ṣe é rí ìtọ́lọ́run wa sọ fún wa ní Al-Qur'an, òun ni pé bá dánwò bá dé, wà bá ṣeré sọ̀bìrì.
Àwọn tí wọ́n bá ṣe sùúrù ní kẹ́ ẹ kíkú oríire, àwọn láṣẹ mọ́ńdàlá wọn. Alladhina idha asabatuhum musiba, àwọn tó ṣe pé ńgbà tá a fàdánwò kàn wọ́n, tá a fìnira mú wọn, qalu inna lillahi wa inna ilayhi raji'un. Wọ́n mọ̀ pé bàbá láyàláyà ẹnìkan kan ò tó bẹ́ẹ̀ láti fara níyà tí ìnira ò bá wá lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n mọ̀ tá ń bí ẹnìkan nù wa tí wọ́n wá sọ pé òun lórí láyà, òun lórí láyà, òun ọmọ fara ní ẹnìkejì kó sí. Ntọ́rọ̀ bá lè jẹ́ lásán fún wa nìyẹn. Ma yaftahi Allahu min rahmatin fala mumsika laha wa man yumsik fala mursila lahu min ba'di. Ọba àlekè ọlá sọ yìí pé ma yaftahi Allahu min rahma, tó bá ṣe pọ́lọ́ ọba àlekè ọlá ló bá ṣílẹ̀kùn àánú ẹ̀, tó ṣílẹ̀kùn kẹ́kan, irú ẹni tó jẹ́ la mumsika laha, àwọn bí yàrá ya rẹ̀ dákó tilẹ̀kùn yẹn kò lè tí nígbà tó ṣe pọ́lọ́ ló ṣí, àfi tí ìbá ṣe lẹ̀kùn tọ́lọ́ ń ṣí lókù. Wọn bí gúùdù mọ́ fàdà ẹnìkan kó sọ pé òun fẹ́ tilẹ̀kùn tó bá àlékè ọlá ṣí. Wà má yumsik, ẹni Ọlọ́run bá sì tilẹ̀kùn mọ́ tọ́lọ́run sọ pé mi ìfẹ́ ká yé rí ọ, kódà kó nàgà kó gun sílì yóò jábọ́ níbi tó jókòó sí. Àyà Kùránì ni Ọlọ́run ló wí bẹ́ẹ̀. Gbogbo àwọn nǹkan yìí gbọ́dọ̀ fi mùsùlùmí gidi lọ́kàn balẹ̀. Don't disturb yourself. Ah, èèwọ̀ orí ìtàgé ni scene by scene, series by series, episode by episode. Njọ́ abáṣidé bẹ́ẹ̀ á tún àti eléyìí tó wà ń bẹ̀, kì í ṣe pé nǹkan kan ṣẹlẹ̀. Torí bẹ́ẹ̀, ẹ wo túbà tá a palẹ̀ mọ́, ẹ wo bó ṣe ń bá hàlù mu. Ẹ wọ Ọlọ́run, ẹ bá lékè ọlá, ẹ wá wọ ẹ jẹ́ kí àyà tí mò ń ké lọ délẹ̀ ká tún tó bọ́ síbi ẹ̀kọ́ mi, torí ń gbọ́dọ̀ mọ́ parí mẹ́fẹ̀ẹ̀fà mẹ́fẹ̀ẹ̀fà yẹn pàtàkì. Mo lè sacrifice mẹ́rin tó kù, ṣùgbọ́n mẹ́fà yìí ń gbọ́dọ̀ mọ́ yanjú ẹ̀. Ṣe é rí Ọlọ́run ní tẹ́ ẹ bá ṣe sùúrù, tẹ́ ẹ mọ̀ pọ́lọ́ ní bẹ́ẹ̀ ń di gbogbo nǹkan, tẹ́ ẹ mọ̀ pọ́lọ́ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ wọ́n tọ́lọ́ lóhùn ṣe. Ulaika alayhim salawatu min rabbihim wa rahma wa ulaika humul muqtadun. Ọlọ́run lẹ́yìn tẹ́ ẹ ṣe sùúrù yẹn máa ṣe nǹkan mẹ́ta fún yín. Ọlọ́run ní màá kọ́ kẹ́yìn náà, ẹ wà nínú òkè Ọlọ́run àkọ́kọ́, ẹ wà nínú àánú Ọlọ́run tọ́lọ́run kàn máa ṣàánú yín. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ sì ní ṣìnà láéláé, ẹ ní ṣìnà, ẹnì kò lè ṣe alọ́nà, ẹnì kò lè ṣe alọ́nà, ṣì wá lọ́nà báwo nígbà tó ṣe wípé Ọlọ́run ti gbàdúrà wa pé rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. Ọba tó sẹ̀yẹ kalẹ̀ ẹnu Kùránì lè ba yí ẹni bọ̀ jìjẹ́ anytime, táwọn ò sì ní ṣìnà, táwọn ò sì ní mọ̀nà. Who are you? Ẹni tí yóò jẹ́ nǹkan tí ń rún wúrúwúrú. Mo ti sọ ẹ̀kọ́ méjì, ẹ má ṣe ṣéwù lónìí. Ẹ jẹ́ ń sọ ẹlẹ́kẹ̀ẹ́ta, ẹ máa gbọ́ ẹlẹ́kẹ̀ẹ́ta, atahmid wa dua. Ṣé ní gbogbo oore tọ́lọ̀ ń bá wa ṣe fún yàn nínú ẹ̀kọ́ tí ń bẹ nínú ìtàn yẹn nìyẹn o. Èèyàn máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bá a bá wa dúpẹ́ tán lẹ́ẹ̀kan náà, á tún bẹ̀rẹ̀ sí ní ibẹ̀ tó rárá tọ́lọ́run èyí dá òsì. Mo rò pé tí yẹn ní ìsìn bàbá ti ń dúpẹ́ tán lórí èrò tó ṣe, á tún wá máa bẹ̀ lórí míì tá à ń retí àti ń tá a mọ̀ tí ó ṣe. Mo rò pé tí yẹn ní ìsìn ẹ rí i pé àáfàá yẹn ń gbà tọ́lọ́run bùn lọ́mọ, fahamidallah, kí ló ṣe o? Ó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ó dúpẹ́. Ẹnì ó gbà Ọlọ́run bùn ìyàwó ẹ̀ lóyún, ìgbà Ọlọ́run bùn ìyàwó ẹ̀ lóyún, fahamidallah, ó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀ ń gbọ́ dúpẹ́ tán, kí ló ṣe? Wàsà alahu anyẹ̀kú nàdàkẹrọ̀n. Ó wá tó bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ lọ́run lẹ́ẹ̀kan náà pé ọkùnrin ni mo fẹ́ ó jẹ́. Ṣàkókò dúpẹ́ náà. Torí bẹ́ẹ̀, ẹjọ́ pé ẹ wọ́pọ̀ o, àánú la rí gbà o. Ẹjọ́ pé ẹ wọ́pọ̀ o, àánú la rí gbà o. Ẹ máa wo Ádámọ̀ náà ńgbà ìyàwó rẹ̀ lóyún. Ó ní là ẹni àtẹ́yìntà náà sọ̀ọ̀lẹ̀ hà lànàkùnánná mínà ṣàkiri pé à bó bá fi fún wa ní níta nǹkan tó jẹ́ nǹkan rẹ̀ ló jáde níbi kínní, á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Jàmá, ẹ̀jẹ̀ á máa dúpẹ́ pọ̀ o, ẹ̀jẹ̀ á máa dúpẹ́ pọ̀ o. Orí ò sọ pé wọ́n bọ́rùn dúró, àánú la rí gbà o.
Àwọn èèyàn ò kọ̀ kílẹ̀ ṣú láìla, Ọlọ́run ló mú wa dúró. Ṣé tí ó bá ní ìsìn torí bẹ́ẹ̀, jẹ́ kọ́pẹ́ wọ́pọ̀, ẹ jẹ́ kọ́pẹ́ wọ́pọ̀, ẹ jẹ́ kọ́pẹ́ wọ́pọ̀. Àdùpẹ́ f'Olúwa ọba wa tọ́pẹ́ yẹ, tọ́pẹ́ yẹ, tó ṣe wà lẹ́rú ẹ̀ tó mọ̀nà, kó má ṣì wà lọ́nà mọ́ láyé láyé. Ọpẹ́ nù báwọn á tún wá máa bẹ̀ẹ́, torí pé bí àṣẹ bí àṣẹ ò ràn Ọlọ́run, bí ẹ̀bẹ̀ bí ẹ̀bẹ̀ lọ́ràn. Ọmọ aláṣẹ ni mí, mo pa ẹ́ láṣẹ, ṣé o lè sọ bẹ́ẹ̀ fún grandfather ẹ? Ó yá ṣe, ó yá ṣe. Ẹ̀hẹ́n, ó lè lọ ọ̀dọ̀ bàbá ẹ̀ láàárọ̀ pé daddy mi, ẹ fún mi lówó oúnjẹ, ẹ fún mi lówó oúnjẹ. Wọ́n sọ pé màá lè ní ọ́. Torí bẹ́ẹ̀, a máa bẹ Ọlọ́run ni, a máa bẹ ẹ́. Lẹ́yìn tá a dúpẹ́, èyí tó kù ní kíni o, ká máa bẹ ọba àlekè ọlá. Ẹ wọ Ọlọ́run ṣe rí Ọlọ́run fún rẹ̀ tí a fi alọ́kàn balẹ̀ pé bá a bá bẹ̀ wọ́n dá wa lóhùn. Ud'uni astajib lakum, ẹ pè mí máa dáhùn. Walladhina yastakbiruna an ibadati, àwọn tí ó bá pè mí tí wọ́n bá ń pè nǹkan mi, àbí wọ́n wò pa àwọn tóbi jù káwọn pè mí lọ, sayadkhuluna jahannama dakhirin, irú wọn lọ́lọ́ máa ń fìyà jẹ. Ọlọ́run wọlé apá wò gbéraga sọlọ́run. Ọlọ́run kọ́ mọ́ kọ́ àdúrà wa, Ọlọ́run kọ́ mọ́ kọ́ àdúrà wa. Ẹ̀kọ́ di mẹ́ta. Ẹlẹ́kẹ̀rin, kitmanul amr. Ṣẹ́rí ngbà mí, èèyàn máa fi nǹkan pamọ́. Bọ́ ọba yóò mi, ó tún wá panu. Ṣé mọ̀ pa mọ̀ pọ́lọ́ ń ṣoore fún wa, a wà fi pamọ́, àní ṣègbéraga. Ọlọ́run ṣoore fáwa, a fi pamọ́, àní ṣègbéraga. Àyè bẹ́ẹ̀ kọ́, ẹ ra ìhàlẹ̀ ti lọ, ṣùgbọ́n tòun ti bó ṣe lọ tó yẹn náà, a ṣe kí ni o, a fi pamọ́, a ní ṣe, a gbọ́dọ̀ ṣe gbéraga. A máa fowórè tọ́lọ́ ń ṣe fún, a máa fi pamọ́. Òun ni tí ọkọ ṣe tíyàwó ń bá wí sí. Ńgbà ọkọ sọ pé fọkànbalẹ̀, ọmọ ìyá ọjọ́ ọkùnrin, bọ́bájọ́ ọkùnrin, ara ń fà níbẹ̀, yóò jẹ́ tuntun ojú fún wa, ń pe gbogbo àfa ayé kan wá bí ìkómọ, ń ṣe gbáyìn fún lóko tó dáa. Èèyàn ni ìyàwó ń pọkọ lákìyèsí pé bí iṣu ẹni bá ta, a máa fi pamọ́ ni. Ọlọ́run náà sì wí bẹ́ẹ̀ nú Al-Qur'an. Ọlọ́run sọ fún ńgbà tí Yusuf tọ́lálà tó pe bàbá rẹ̀ pé inni ra'aytu ahada ashara kawkaban wa shams wal qamar ra'aytuhum li sajidin. Mo lọ bàbá rẹ̀ pé bàbá mi, mo lálàá o, mo rí àwọn ọ̀ràwọ̀ 11 o, mo róòrùn, mo róṣùpá, gbogbo wọn forí balẹ̀ fún mi o. Ha, bàbá ní ọ padà dẹni ńlá lọ́jọ́ iwájú nù. Bàbá wa sọ fún un pé wàlá takususuru òyàkà àlá ẹ̀kíwàtíkà, irú oore tọ́lọ̀ ń ṣe yìí tá à ń wò pé ń bọ̀ lọ́ọ̀kan yìí, àyè máa sọ fún èèyàn fi pamọ́ o. Kódà má sọ fáwọn ẹ̀gbọ́n rẹ̀ yòókù o, má sọ fẹ́ nìkankan. Fàyẹ̀kídú lákàkàyèdàn, bó o bá ti táṣìírí oore tí ń bọ̀, wọ́n lè dètè o, wọ́n lè ba tiẹ̀ jẹ́ o. Torí pé àṣetáni tó ń wò yẹn lè insan aduwwun mubin, ọ̀tá lè ṣu o, èṣù lè lò wọ́n láti bà nǹkan jẹ́ o. Torí bẹ́ẹ̀, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ má ṣe gbéraga lórí oore tí ń bẹ lọ́wọ́ yín o, ẹ má ṣe gbéraga lórí oore tí ń bẹ lọ́wọ́ yín o. Oore tí ń bẹ lọ́wọ́ wa ń bẹ láwa yìí o, nu mọ́sálásí Ògbómọ̀ṣọ́ là ti ń ṣe útúbà yìí, oore ni. Ẹ má ṣe gbéraga o, ẹ má ṣe gbéraga o. Ìgbéraga ní ṣáájú ìparun o. Ẹ má jẹ́ kí wọ́n provoke yín o, ẹ má jẹ́ kí provocation wá o. Ẹ má wí nǹkan kan o, ẹ má ṣe voice note o, ẹ má ṣe fídíò o, ẹ má sọ̀rọ̀ o, ẹ má búyàn o, ẹ fòrè yín pamọ́ o. Ẹ jẹ́ á máa wo ntọ́lọ́hún ó ṣe. Ẹ̀yin ẹ wá wò, ṣe bọ́lọ́hún ni nígbà tí kì í ṣe èèyàn. Àá Ọlọ́run ti gbé alékè, ẹ kàn fi ìdùnnú yín pamọ́ ni. Ẹ fi ìdùnnú yín pamọ́. Bẹ́ẹ̀ bá kó ǹjímọ̀ lẹ́ni tí bá ń búyàn, èyí sọ ọmọlẹ́yìn mọ́mú Ògbómọ̀ṣọ́ o, ọ̀gbà fọlọ́run lára mi o, ọ̀gbà fànàbì lára mi o. Bọ́ọ̀ bá ń búyàn, ọ̀gbà fọlọ́run. Bọ́ọ̀ bá ń ṣe voice note, ọ̀gbà fọlọ́run. Bọ́ọ̀ bá ń ṣe fídíò, ọ̀gbà fọlọ́run. Gbà fọlọ́run tán yányán kó o dúró déédéé. Kò sí ntẹ́nìkan lè ṣe àfẹni tó bá jọ lọ́n lọ. Sẹ́ni tó sì jọ lọ́n lọ wà. Ní Ọlọ́run tó ṣe pé bí ẹ̀fọn la rí lọ́dẹ̀, Ọlọ́run mẹni tí ó wọlé tí ò ní jáde mọ́ lọ́la. Irú ẹni tóun náà tó lè lọ kọ́ mọ́ dé, tó lè sùn kọ́ mọ́ jì, yá máa halẹ̀ mọ́ lọ́hùn. Wáyù